Moremi Ajasoro, goddess of liberty, was a legendary Yoruba queen and heroine who, according to history, helped in the liberation of the great Ife Kingdom from the Ugos. And today we celebrate our exceptionality. I hereby welcome you to Queen Moremi 2022, where we celebrate talent, elegance, culture, and fashion. Today is going to be real, real fun. Kabiyesi TV is here live, and we will be covering every bit of the event themed Breaking the Bias and Encouraging Female Leadership. Please come with me.
Ó yá ká ṣeré o, eré Mọ́remí.
I'm Olori Aderonke Ademiluyi Ogunwusi.
Ogunwusi, and you are the Queen Moremi of our time.
Yes, I am. I'm the global ambassador of the Queen Moremi Initiative of His Imperial Majesty, the Ooni of Ife, Ooni Adeyeye Enitan Ogunwusi, Ojaja II.
Kabiyesi.
Kabiyesi.
So, ma'am, so many people would love to know the inspiration behind the QML every year.
The QMA initiative is an annual event, but it has so many arms, so many branches. It has the QMA Cultural and Leadership Pageant. It has the QMA Mentoring Program. It has the QMA Entrepreneurship Program. It has the QMA Education Grants for Girls. And now this year we just added the QML Queen Moremi Leadership Awards. Yeah, so the QMA initiative, it was conceptualized by His Imperial Majesty in 2016 to celebrate the Goddess of Liberty and to also use her story to inspire young women, to celebrate young women in leadership, and to encourage more young women to take up leadership roles in the community and the society at large.
I want to specially recognize my own father. Our father, like I said, has been the one behind these great, wonderful initiatives, and this is just one of them. I call him Ambassador for Youth because anything that has to do with youth, you will find him there. I call him Ambassador for Unity because he's always there to unify this nation and even beyond. I call him Arole Oòduà. I call him Àlàká ọmọ Àpárá. I call him Jìgbìnì Jìgbìnì bí àti àgún.
Wàhálẹ́kẹ̀ ẹ jẹ́ ká mú.
Pẹ̀lúwà Ọ̀ọ́ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì Ọọ̀ni of Ifẹ̀. A round of applause for Kábíyèsí.
I'm delighted to welcome you all to this special edition of QMA 2022, our sixth edition. It's a very important day for us as we also launched our very first QMA Leadership Award this afternoon. I would like to take this opportunity to thank the chairman of the House of Oduduwa, the custodian of the Yoruba culture and tradition, the custodian of the legacy of Moremi, the Arole Oduduwa, Olofin Àdìmúlà, Ooni Adeyeye Enitan Ogunwusi, for your never-ending support in making the QMA initiative one of your key priorities every year. In addition, I would also like to thank our Yeye Moremi, Her Excellency Mrs. Olufunsho Amosun, For being a mother to us year in, year out, and a source of inspiration and a great pillar of support. Thank you very much, ma'am.
Mọ́remí Àjàsorò, Àjàsorò Mọ́remí ọ̀pẹ̀pẹ̀, ọ̀pẹ̀pẹ̀ o àríjà sọ̀rọ̀, ògbéjà lórí obìnrin takuntakun. Mọ́remí Àjàsorò, Àjàsorò Mọ́remí ọ̀pẹ̀pẹ̀, ọ̀pẹ̀pẹ̀ o àríjà sọ̀rọ̀, ògbéjà lórí obìnrin takuntakun. Ó yẹ ká ṣeré o, eré Mọ́remí o. Oyèyé yèyé ó ló ń bẹ.
Ladies really don't have voice. I don't want to say women, because everybody talks about women, the girl child, and we really don't have voice. So what is it like for us in the nearest future?
Well, I think we need platforms like this to inspire women, to speak up, to be limitless in their aspirations, to dream big, but starting small, and to also, whatever they want to achieve, they can achieve it. And this is what we do with the Moremi Leadership Pageant. We have an auditions, we have about 200 to 300 young women who register, and then we do an auditions where we choose the best. And then this year we chose about 27. And then they come into camp, boot camp, where we drill them, we take them on excursions, we teach them so many things. This year we taught them about climate change, we taught them about vocational skills, especially Adire, how to make Adire. We took them on excursion trips to Osun Oshogbo. They had a royal banquet with His Majesty. And there were various things that we taught them in the house. We had so many mentors, global mentors, mentoring them as well. And today is the grand finale, and we're going to choose a final winner today. The winner gets to win a branded car and 1 million naira entrepreneurship fund.
I call him my king, the one and only Imperial Majesty. Can we all say Kabiyesi together? Ka. And also to every royal fathers here and every spiritual being that are here, both seen and unseen. I know why the microphone is going off. I know. It's not the battery. It's not, no, it's not the battery. Ẹ̀yin aláyẹ̀ ẹjọ́ tó wá ṣe tẹ́mi á fi fi máìkì lẹ́ẹ̀jọ́. Ó lè wà kú lọ́wọ́ Yínká Sàláwò. People don't know this is a spiritual environment. And to our wonderful Lord, God bless you, ma. God bless you. Ọ̀gbìn Stephen. Wọ́n wà mí. Kò síbi tó. I say it anywhere I go, there is no university as great as Great Ife. Kò sọ́mọ náà. Àti kúlẹ̀ gbẹ̀gbà. Àti tí ò lọ skul kan gbàgbà. Àti kúlẹ̀ gbogbo. Ọ̀gá sẹ́. Ìtọ́ni kárí ọba náà ṣe é o.
You are a queen. So how do you feel tonight?
Thank you so much. I feel so powerful. I feel amazing. I'm I'm excited.
Can you just give us a shadow of that you did inside?
Moremi Ajasoro, your legacy and your sacrifice and your selflessness. Moremi Ajasoro.
I love to have that as my soundtrack.
Thank you.
Thank you very much.
Thank you so much. All right.
So gorgeous, my dear.
Thank you.
Moremi, the beautiful woman. She's so courageous, strong like a man. Oh, Moremi, oh. Moremi, arẹwà obìnrin. Àbò bí akọ, ọ̀pẹ̀pẹ̀ Mọ́remí, oh. Obìnrin takuntakun máa ní. She's a bold woman. Obìnrin takuntakun máa ní o. Ọ̀pẹ̀pẹ̀ Mọ́remí o. Obìnrin takuntakun máa ní. She's a courageous woman. Obìnrin takuntakun máa ní takun o. Ọ̀pẹ̀pẹ̀ Mọ́remí o. Ọmọ rèmí o. Mọ́remí, arẹwà obìnrin. So beautiful. Àbò bí akọ, ọ̀pẹ̀pẹ̀ Mọ́remí.
To empower the girl child, to give them the confidence. The Moremi Ajasoro pageant gives every woman a platform to display their intellect, to display their talents, and it also opens doors for them to showcase how important the role of women are in the society. The pageant is always treated with utmost fairness, and it is the person that actually wins that emerges as the winner, and may the best lady win.
All right, take it down, take it down, take it down, take it down. Is he a winner? Yeah, go. Thank you. It's obvious. Majority is not picking him. That's why he has to go. Is he a winner? Go, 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 thank you. Ẹ máa wo, àǹtí ẹ máa wo. Is he a winner? So it's obvious. It's an obvious case. Wait, where's the third guy? Come, come. Is he a winner? Is he a winner? He's going on with the sum of 250,000. Kábíyèsí! Kábíyèsí o! You thought I was joking when I told you the other time.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jàǹfààní ní Queen Moremi Ajasoro 2022 tá à ń ṣe lénìí. Nínú àwọn tó jẹ àǹfààní ẹ̀bùn owó, kò ń ṣòwò lásán, owó ràbàǹdẹ̀, owó rọ̀gùrọ̀gù ni arákùnrin yìí wà. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́.
Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Adébísí Samuel.
Báwo ni inú yín ṣe dùn tó tẹ́ ẹ jẹ̀bùn 250,000?
Inú mi dùn gan o, torí mi ò fọkàn sí pé owó lè tẹ̀ mí lọ́wọ́ pé tàbí mo lè jẹ́. Inú mi dùn gidi gan. Mi dẹ̀ lè ròyìn bí inú mi ṣe dùn tó, torí inú mi dùn kọjá bẹ́ẹ̀.
Ṣé ijó jẹ́ ohun kan tẹ́ ẹ yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ ni, àbí ẹ kọ̀ jáde lénìí pé a kò mọ bí tó rè ti ń wá, ẹ jẹ́ èmi náà lọ jó wò?
Ijó gangan ni mo yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́, torí eléré ìbílẹ̀ ni mí. So mo sì mú ijó tiwantiwa náà mọ́. Mo wá ṣe méjèèjì pọ̀.
Ó ti tó ọdún mélòó tẹ́ ti ń jó báyìí?
Ó ti tó bí ọdún 3. Ọlọ́run máa bùkún bàbá mi, Ọọ̀nirìṣà Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Ọlọ́run máa bùkún wọn. Ibi tán tí ń mówó, àpò náà ò ní gbẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Ọlọ́run máa bùkún wọn. Ẹ̀ ní dẹni àkúnlẹ̀bọ, àwọn náà la máa rí.
A bá ti rí wọn báyìí ni wọ́n máa dùn ní.
Àṣẹ.
A nífẹ̀ẹ́ nìkan kan ṣàkọlẹ̀ ẹ̀gbọ́n ní gbogbo wa.
Àṣẹ.
Ajáláyé la fún làṣà erin ló kó sí bàbẹ̀rù. Ọmọ ọ̀sìn ọmọ ọ̀run ọmọ ọ̀run ilẹ̀ ìjọ ebi àbàbà fọwọ́ kan sáté. Ó fọwọ́ kan gbé dàrán míyàn. Ọfọwọ́ kan bá gẹ́gẹ́ gbé ogun. Etí ìdókè ẹ̀sìn mìíràn yéèrú sẹ̀dí mi pàrún. Adémọ̀ ń ṣèkòrì. Káwí kí mi lárọ̀ ọ́. Ìkòrì dúdú àbíyọkùn lọ́rùn. Ọmọ àrídà kan tẹ́rẹ̀ pẹ̀lú. Òrìdà kan gbọ́rọ̀ pọ̀ mọ́. Ìdá òfin pa lárígbọ́n ọ̀rọ̀ ọmọ kí sábà mọ̀ náà ṣẹ́kù o.
Ó ṣe, ó ṣe
Ẹ̀pà kẹ́kẹ́ ò ẹ̀pà rere. Ọgbọ́n mi máa fẹ́ sọ̀rọ̀ o.
olóṣèré, ó ṣe. Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀. Mo kí gbogbo yín pátápátá. Mo fi kábíyèsí Ajérò, ọwọ́ Ajérò láti Ìjẹ̀rò. Mo fi kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín o. Mo wá kí ìyá wa, ìyá dáadáa, Yèyé Fúnṣọ́ Amósùn. Mo fẹ́ kí gbogbo yín kí ẹ bá mi dìde kí ìyá dáadáa, ẹ jọ̀ọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún, ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá. Ẹ bá mi pàtẹ́wọ́ yẹn dáadáa, ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Ṣe rí ìyá yìí? Àwọn gangan ni ìyá Mọ́remí. Àwọn ni ò tí ì jẹ́ kí ètò tá à ń ṣe yìí tí wọn ò jẹ́ kó kú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ìgbésí ayé yín. Ẹ ṣé púpọ̀. Àwọn ọmọ kéékèèké yìí tó ń jáde fún ìdíje yìí, kò sí ìkankan wọn tí ò kí rántí yín. Kò sí ìgbà kan láyé yìí tí wọn ò ní rántí gbogbo ipa tẹ́ kó. Mo rántí ìgbà tí ẹ wà lórí àlééfà ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo tá a ṣe lọ́jọ́ yẹn pátá ni ìyá wa gbé. Àti mọ́tò tá a máa ń fún ẹni tí ó bá já ewé olúborí, ìyá àti ọkọ wọn, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, àwọn náà gbé sílẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Àtìgbà yẹn wọn ò ṣiṣẹ́. Ẹ̀yin náà wò wọ́n, wọ́n tún wà bí. Ẹ̀yin pàtẹ́wọ́ lọ, pàtẹ́wọ́ ti raṣọ fún yín. Ẹ tún ti gba aṣọ tuntun ní ìsìn. Òye wọ́n dọ̀bálẹ̀ síwájú ìyá, wọ́n dọ̀bálẹ̀ kó yẹ wọ́n kí ìyá dáadáa. Àwọn ẹmẹsẹ̀ tó tọ́jú ọ̀ní tó ti gba aṣọ tuntun lọ́wọ́ ìyá wọn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi dúpẹ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá lẹ́ẹ̀kan sí i. Ìyá tún gbaṣọ wá fún wọn. Ẹ kí ìyá dáadáa, ẹ wá dọ̀bálẹ̀ ẹ̀yìn níbi ìgbàgbọ́. Àmì ṣe mí. A dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you so very much. My heart is full of praises, gratitude for everything you do. You've been wonderful. You've been very consistent. I thank you for everything you do. We will continue to do it, come rain, come shine, every year, and we will continue to make a very positive impact on all these young ladies. Some of them will come and make impact in their various endeavors in life, and at the end of it all, they become someone in life. They will never forget you. A friend of mine, someone that I have so much respect for in terms of creativity. Now she's my queen too, one of the queens that God has blessed me with. I thank God Almighty for them complementing one another. No competition, but they are complementing one another. I have another beautiful queen in the house, very talented, very creative, Olori Oluwatobiloba. Stand up for recognition. Gbogbo aṣọ tó wọ̀ yẹn ló máa ń ṣe fúnra ẹ̀ o. Tó bá bẹ̀rẹ̀ sí gbẹ báyìí, aṣọ, bàtà, gèlè, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Tí máa dúró báyìí, tí máa ní kó máa bẹ̀rẹ̀ sí yà mí báyìí, ó máa yà mí, ó máa get me right. Olori Tobiloba actually designed what the outgoing queen is wearing now. She designed it by herself and five others that are going to be displayed tonight. So please help me back off. A lot of people don't understand why Olori, Olori, Olori. But for me, I have a mission with all of them. Mission of creativity, mission to add value to this throne, And continue to enhance and bless the less privileged, the downtrodden, the oppressed in the society. Because mi ò lè dáṣẹ́ ìṣe o. It's an institution bigger than me. I can't do the work alone. So for me, a lot of people just probably think it's just Kakoma Fishola, kì í ṣe pa Fishola o. We are complementing one another. And God blessed me for me to actually face headlong one of my greatest concerns on this throne, because this throne is designed for such a thing. And I never knew that I would find myself in the situation. I cannot do this work alone. It's a very big institution. I can see now that Ikechi blessing is even applying. Ṣé ká gbà wọlé? Àbí ká má gbà wọlé? Ẹ́ ká má gbà wọlé? Yes or no? Ẹ wà ọ̀rọ̀ ẹ tẹ fẹ́ ṣe léṣe lè wá.
We are still celebrating the goddess of liberty, the Queen Moremi Ajasoro herself. And I have with me my queen. Good evening, ma'am.
Good evening.
I am so, I'm overwhelmed. I don't know what to say because you are indeed the Queen Moremi Ajasoro. You look beautiful, ma'am.
Thank you.
Yes, can we meet you?
Okay, my name is Queen Toby Phillips Ogunwusi.
So, ma'am, how do you feel tonight?
I feel blessed to be here and supporting Olori Ronke Ademiluyi Ogunwusi.
Okay, ma'am.
Yeah.
So the queen said you designed some of the Adire, and I want to know what and what have you put in place to have achieved this very beautiful height.
Okay, first off, I own a fashion brand called QTP Luxury.
Okay.
So by virtue of that, when Olori Ronke beckoned on me to make outfits for the 5 finalists, I thought, why not? She sent in some adire and we designed it as dinner wares, elaborate dinner wares. You see them when they come on stage, yeah.
All right, ma'am. So what should we look forward to next year?
I will dress the Queen Moremi Ajasoro 2022 through her reign with my fashion brand, QTP Luxury, for any special occasion. I think that's it.
I would love to know the connection between you and Olori. It's a very beautiful one for you to see Olori's work hand in hand to achieve success.
I've been a beauty queen for many years, and being in the fashion industry, I always, like I heard of Princess Ronke Ademiluyi, back in the day. I've known her from a distance and having met here as Kabiyesi's wife, there was just this synergy and
And that's it. Thank you for your time, man.
that's it.